Róòmù orí 6. Ǹjẹ́ àwa ó ha ti wí? Kí àwa kí ó ha jókòó nínú ẹ̀ṣẹ̀, kí oore-ọ̀fẹ́ kí ó lè máa pọ̀ sí i? Kí a má rí i. Àwa ẹni tí a ti kú sí ẹ̀ṣẹ̀, àwa ó ha ṣe wà láàyè nínú rẹ̀ mọ́? Tàbí ẹ kò mọ̀ pé gbogbo wa tí a ti baptisí sínú Kristi Jésù, a ti baptisí wa sínú ikú rẹ̀? Ǹjẹ́ a fi baptísímù sínú ikú sin wá pọ̀ pẹ̀lú rẹ̀, pé gẹ́gẹ́ bí a ti jí Kristi dìde kúrò nínú òkú nípa ògo Baba, bẹ́ẹ̀ ni kí àwa pẹ̀lú kí ó máa rìn lé ọ̀tun ìwà. Nítorí bí a bá ti so wá pọ̀ pẹ̀lú rẹ̀ nípa àfarawé ikú rẹ̀, a ó sì so wá pọ̀ pẹ̀lú nípa àfarawé àjíǹde rẹ̀. Nítorí àwa mọ èyí pé a kan ògbólógbòó ọkùnrin wa mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀, kí a lè pa ara ẹ̀ṣẹ̀ run, kí àwa má ṣe sin ẹ̀ṣẹ̀ mọ́. Nítorí ẹni tí ó kú, ó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n bí àwa bá bá Kristi kú, àwa gbàgbọ́ pé àwa ó sì wà láàyè pẹ̀lú rẹ̀. Nítorí àwa mọ̀ pé bí a ti jí Kristi dìde kúrò nínú òkú, kò ní kú mọ́, ikú kò ní ipa lórí rẹ̀ mọ́. Nítorí ikú tí ó kú, ó kú sí ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kan; nítorí wíwà tí ó wà láàyè, ó wà láàyè sí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin pẹ̀lú ka ara yín bí òkú sí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n bí alààyè sí Ọlọ́run nínú Kristi Jésù. Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí ẹ̀ṣẹ̀ kí ó jọba nínú ara kíkú yín, tí ẹ ó fi máa gbọ́ ti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀ bí ohun èlò àìṣòdodo, ṣùgbọ́n ẹ jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún Ọlọ́run bí alààyè kúrò nínú òkú, àti àwọn ẹ̀yà ara yín bí ohun èlò òdodo fún Ọlọ́run. Nítorí ẹ̀ṣẹ̀ kì yóò ní ipa lórí yín, nítorí ẹ̀yin kò sí lábẹ́ òfin, bí kò ṣe lábẹ́ oore-ọ̀fẹ́. Ǹjẹ́ kí ni? Kí àwa kí ó ha máa dẹ́ṣẹ̀ nítorí tí àwa kò sí lábẹ́ òfin bí kò ṣe lábẹ́ oore-ọ̀fẹ́? Kí a má rí i. Ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ̀yin bá gbọ́ tirẹ̀ li ẹ̀yin ń ṣe, ìbá ṣe ti ẹ̀ṣẹ̀ sínú ikú tàbí ti ìgbọràn sí òdodo. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run pé bí ẹ̀yin ti jẹ́ ẹrú ẹ̀ṣẹ̀ rí, ẹ̀yin jẹ́ olùgbọràn láti ọkàn wá sí àpẹẹrẹ ẹ̀kọ́ tí a fi yín lé lọ́wọ́. Bí a sì ti sọ yín di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀, ẹ̀yin di ẹrú òdodo. Èmi ń sọ bí ènìyàn nítorí àìlera ara yín. Nítorí bí ẹ̀yin ti jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ bí ẹrú fún ìwà èérí àti fún ẹ̀ṣẹ̀ dé inú ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí ẹ̀yin kí ó jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ nísinsìnyí bí ẹrú fún òdodo sí ìwà mímọ́. Nítorí nígbà tí ẹ̀yin ti jẹ́ ẹrú ẹ̀ṣẹ̀, ẹ̀yin wà lí òmìnira sí òdodo. Ǹjẹ́ èso kí li ẹ̀yin ha ní nígbà náà nínú ohun tí ojú ń tì yín sí nísinsìnyí? Nítorí òpin nǹkan wọ̀n-ọn-nì ikú ni. Ṣùgbọ́n nísinsìnyí tí a sọ yín di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀, tí ẹ̀yin sì di ẹrú Ọlọ́run, ẹ̀yin ní èso yín sí ìwà mímọ́ àti òpin rẹ̀ ìyè àìnípẹ̀kun. Nítorí ikú li èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ni ìyè tí kò nípẹ̀kun Nínú Kristi Jésù Olúwa wa.